Hello, my beautiful and handsome viewers all over the world. Welcome to my YouTube channel, Timo Starboy Reality Talk Show. Good morning, good afternoon, good evening, and for those people who are already sleeping, good night, wherever you may be listening to me. Happy weekend. We are on the holiday, golden week holiday in Japan. So that is why we have the opportunity to do show. Welcome back again to our platform, Timo Starboy. Before we go further, I would like us to pray because they say the prayer is the front and is the middle and is the back. So let us pray to our Lord. Oh Jesus Christ, our Lord, thank us for giving us all this opportunity. Thank God for all what we asking for, what we desire in our life. Thank God that you are giving to us. You are supporting us in all our activities. We thank you, Jesus Christ. All people that they are asking for their glory. Give it to them in this month of May that we enter. In Jesus Christ's name, our Lord. Amen. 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 So, my people, we need to be praying time to God to remember what the good thing that He has been done for us. Ká má ya abáramóore jẹ. So, tó yẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa ṣe thanksgiving fún. Torí òun ni ọba tó tóbi, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó ń gbà dọ̀bálẹ̀ ọba, ọba tó ń fọba jẹ. Òun nìkan náà ni èmi ni. So ó yẹ ká máa pọ́nlé, ká dẹ̀ máa fún ní ìkẹ́ ní ojoojúmọ́ ayé wa. Torí tá bá ti jí báyìí, òun náà ló ń jí wa, òun náà ló ń wò wá nínú oorun wa, nínú àlá wa, òun ló ń lead wa, ló ń sọ wá dọ̀tun ọ̀tun ọ̀tun. Ọ̀tun ọ̀tun náà la máa rí. Ògo wa ò ní parẹ́ máyé. Ọlọ́run, àwọn tó ń fẹ́ gbégi dínà tó já wọn ọ̀tá, á máa kojú wọn fún wa, á máa jà fún wa. Ẹ jẹ́ ká máa yìn lógo, ká sì máa dúpẹ́ fún ní ìgbàkúùgbà. My people, the topic of today is who are the enemies of Yoruba land? Ta ni ọ̀tá Yorùbá? Òun ni topic tá fẹ́ gbé jáde ní èní yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá mi farabalẹ̀. Àwọn ọ̀tá Yorùbá wọ́n pọ̀ lóríṣiríṣi lórí ilẹ̀ Nàìjíríà yẹn. Let me just put it in general. Àwọn ọ̀tá Yorùbá, àwọn tí ò fẹ́ kí Yorùbá kan dá dúró, àwọn tí ò fẹ́ kí Yorùbá kan lọ, kan bọ́ lóko ẹrú, wọ́n pọ̀. Irú wọn náà ni àwọn tó jẹ́ pé wọ́n mọ òtítọ́ tí wọ́n ò lè sọ. They know the truth, but they cannot say it. They either tell the lies. They either deceiving people. They are the people that they are collecting money, that they will say they will do this, they will do that. At the end of the day, they will not do anything. Wọ́n máa tànyàn jẹ, ẹ máa gba owó, owó orí burúkú, owó ẹ̀jẹ̀. Ẹ máa lẹ́ fẹ́ tún ọmọ ẹ ilé ayé ọmọ èèyàn ṣe. Ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ mọ ibi tí wọ́n ti tán ti pọnú pọnú pọnú, ẹ tán ti rówó. Ẹ tún gbà tó wà lọ́wọ́ wọn tó yẹ kó máa fi jẹun, kó máa fi ṣe ire. Àwọn ọ̀tá Yorùbá nìyẹn. Àwọn tó dẹ̀ jẹ́ pé igbá báárà òun náà ń gbé kiri lórí social media. Ẹ dáwó fún wa, a fẹ́ ṣe kinní báyìí, a fẹ́ ṣe báyìí. Àwọn ọ̀tá Yorùbá kan tún nìyẹn. Àwọn ọ̀tá Yorùbá wọ́n pọ̀ janturu, wọ́n tiẹ̀ pọ̀ lórílẹ̀‐èdè 419 yẹn. Tó jẹ́ pé wọn ò mọ̀ èyí tó kàn nínú ọ̀rọ̀ wọn. A dẹ̀ mọ bá ṣe máa bá wọn ṣe, a mọ bá ẹni tá máa bẹ̀ sí wọn. Tá bá bẹ Ọlọ́run sí wọn, Ọlọ́run ní sùúrù lọ́lọ́run. Ogun Ọlọ́run máa ń pẹ́ kó tó jà, ó máa jà ó, ó gbọ́dọ̀ jà. Ogun Ọlọ́run máa ń pẹ́ kó tó jà. Àwọn alálẹ̀, ogun wọn náà ó máa ń jà. Tó bá dẹ̀ jà, ó máa ń wà brutal. Torí gbogbo àwọn ọ̀tá Yorùbá Tí wọ́n fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, tí wọ́n fẹ́ kí Yorùbá lọ. Tó jẹ́ pé èmi àfèmi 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 nìkan náà ni mo fẹ́ ṣe ilé ayé. Èèyàn kan ò jẹ́ ń jẹ́ àwádé. Èèyàn kan ò ń jẹ́ àwádé. Ẹ́ ibi tí òye wọn nìyẹn. Kẹ́ máa tànyàn jẹ, ìtànjẹ ó ti pọ̀ jù. Ta la fẹ́ rely lé lórí báyìí ńsìn? Bí ò ń ṣe Ọlọ́run ọba. Bí ò ń ṣe Ọlọ́run ọba adẹ́dà, aṣẹ̀dá, ọba tó dá wa sípò, tó ti mọ ohun ta fẹ́ jẹ́, tó mọ ògo fólógo, tó mọ̀ pé ògo tí ẹ ní. Àwọn ẹlòmíì wọ́n á ṣe ríbo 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 ríbo, ògo ológo òun ló wù wọ́n, ògo tí wọn ò wù wọ́n. Ara àwọn ọ̀tá Yorùbá kan tún nìyẹn. Tó jẹ́ pé ògo ológo tọ́lọ́run tó ti pèsè láti òde ọ̀run fún wípé òkè tó bá délé ayé máa lògo ẹ lọ. Wọ́n á dẹ̀ fẹ́ da ojú ẹ̀ dé. Ẹ́ tí ìyẹn da? À ń jẹ èkuru kó tán nínú àwo. Àwọn òṣìkà ẹ̀dá kan wọ́n máa gọ sí ibì kan, wọ́n máa fíná mọ́. Wọ́n á tún máa gbọ́nwọ́ èkuru burúkú sínú àwo. Ẹ́ gbogbo ẹ rí àwọn ọ̀tá tí wọ́n ò ní jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó tètè ṣe. Iṣẹ́ Ọlọ́run máa ṣe o, but àwọn tó máa fago ẹ̀ sẹ́yìn ló pọ̀ jù. Àwọn olórí burúkú ẹ̀dá dẹ̀ ló pọ̀ jù ní ilẹ̀ Nàìjíríà yẹn. Àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ kí èèyàn rí ṣe, wọn ò fẹ́ kí èèyàn ní lọ síwájú. Tí wọ́n bá ti rí ọmọ ológo báyìí, àfi kán fẹ́ gbọ́wọ́ lé, kán fẹ́ paná ògo. Ẹ dẹ̀ lè rí ṣe. Ẹ lè rí ṣe, ẹ lè rí ògo tí Ọlọ́run tó ti lẹ̀ mọ́ ẹ̀dá lára, ẹ lè rí pa. Ẹ kàn ń tanra yín ni. Ẹ kàn ń waste time ara yín ni. Ó máa búyọ, ó gbọ́dọ̀ búyọ torí Ọlọ́run ló ní èmi ni. Àṣẹ Olúwa ni, kò dẹ̀ ní yí padà. So nínú àwọn ọ̀tá Yorùbá, àwọn àgbààgbà náà tán wà ńbẹ̀ náà wọ́n pọ̀. Kò ń ṣe gbogbo wọn o. Àwọn ọba ní, àwọn ìjòyè ní, àwọn pásítọ̀ ní, àwọn ìmáàmù ní, àwọn àlfáà gbogbo wọn. Àwọn lẹ́bọlóògùn náà wọ́n wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀tá Yorùbá tí wọ́n ò fẹ́ kí Yorùbá kó ní ìlọsíwájú. Ẹnu ẹ̀tẹ́ náà fi ń bú Yorùbá. Wọ́n máa ní Yorùbá ẹnu wọn ò kò, ẹnu wọn ò kò. Kò sí ìlú tí ẹnu ẹ̀ kò rí. Ní Japan gan ẹnu wọn ń kò. Wọ́n máa ń ta síra wọn ní Parliament House wọn. Tán máa tutọ́ síra wọn, wọn kàn kí ń jà ni. Wọ́n máa ń sọ̀rọ̀ òdì síra wọn. Tó bá kù díẹ̀ káàtó, wọ́n á sọ fún ẹni tó jẹ́ olórí wọn pé, à, ibi tó ṣe, ibi tó gbé lọ yìí kò sọ́nà ńbẹ̀, gbé padà. Á dẹ̀ gbà sí wọn lẹ́nu. Tó bá jẹ́ pé kò lè ṣeé ṣe fún ni, ó máa á gbé àpò kíní ẹ̀ lẹ̀, seat ẹ̀, jókòó ẹ̀, á gbé lẹ̀ fẹ́, á pave the way fẹ́lòmíì, kẹ́lòmíì kó tún ṣe, kó tún continue. N tó fi yàtọ̀ sí wa nìyẹn. But àwa a fẹ́ ṣe bárakú ni. Bó ti jẹ́ pé ìwà ìbàjẹ́ ló kún ọwọ́ wa, ìwà burúkú ló kún ọwọ́ wa. Ká ṣáà máa ṣe lọ, kó jẹ́ pé èmi, èmi, èmi náà ni. Ṣé ìyẹn jọjú? Ẹ́ kó ṣó jọjú? Gbogbo àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti wọ, tó yẹ kán ti wọ coma. Ẹ́ tára wọn gbọ̀n tí gbogbo ẹ̀ ń gbọ̀n lára wọn. Tí wọ́n mọ̀ èyí tó tọ́ ní ọ̀rọ̀ wọn, tí wọ́n mọ̀ èyí tó yẹ kán ṣe mọ́, tó yẹ kán dẹ̀ kúrò ńbẹ̀ ní ìrọ̀wọ́-rọsẹ̀, kán máa lọ gbádùn family wọn torí owó tán ti jí tó ti kúnnú àpò wọn. Kán máa manage yẹn, a bínú sí i. Ara àwọn ọ̀tá Yorùbá kan tún nìyẹn. Ẹ má bínú o, mo ní call ni. Hey, my brother Charlie. Yeah, I'm on program. I'm on program. I will call you in a minute. Yes, thank you, thank you, brother. Yeah, okay. So ẹ má bínú ẹ̀yin olùfẹ́ mi, ẹ̀yin olùwọ́n mi, ẹ má bínú ẹ jọ̀ọ́. So n tá à ń sọ lọ ní pé àwọn ọ̀tá Yorùbá wọ́n pọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé tó bá ń gbé ire sókè, ibi òun làwọn ibi náà máa fi sán, wọ́n máa fà wálẹ̀ ni. Tí wọ́n ò dẹ̀ ní ìtumọ̀ nínú ayé wọn, tí wọ́n jẹ́ obstacle sí gbogbo ire tó ń bọ̀, gbogbo ire tó fẹ́ ṣẹlẹ̀. Àwọn náà máa ń gbégi dínà, àwọn lọ̀tá Ọlọ́run. Wọ́n dẹ̀ ní ohun tí ẹ̀dá bá sọ, ohun tọ́mọ èèyàn bá sọ, òun náà lọ́lọ́run sọ. Ohun ọmọ èèyàn òun lohùn Ọlọ́run. Táwọn majority tó bá ti jẹ́ pé ìkà náà ń ṣe, ìkà òun náà ń ṣe, gbogbo ìlú yẹn ìkà náà náà máa kà wọ́n kún. Báwọn òyìnbó ṣe ń judge nìyẹn. Tó bá jẹ́ pé ìkà ló pọ̀ jù nílùú kan, irú Nàìjíríà yẹn sẹ́n, ìkà ni, torí ìkà ni gbogbo wọn ń ṣe, kán rẹ́ra wọn jẹ, kán rẹ́ra wọn tà, kán para wọn, kán jíra wọn gbé. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ìkà ló kún bẹ̀. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn náà kún bẹ̀. Gbogbo ìlú yẹn náà máa condemn, ojú yẹn náà máa fi wò yín pé à, ẹni ibi ni gbogbo yín. Ẹni ibi òun ni gbogbo yín. Ohun tó ń kó ẹrẹ̀ bá àwọn tó jẹ́ olóríire èèyàn, àwọn tó jẹ́ onínúure èèyàn, ohun tó ń kó ẹrẹ̀ bá wọn nìyẹn. Tí a bá dẹ̀ yọ èpò kúrò nínú àlìkámọ̀, kò ní ṣe é ṣe. Torí gbogbo ẹ̀ níjọ́ ìdájọ́, Ọlọ́run máa yọ gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àtẹni tó ṣe rere, àtẹni tó ṣe bí, àjọ máa wà níjọ́ ìdájọ́ ni, judgment day. Tọ́lọ́run máa máa pín oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ibi tó yẹ. Torí wọ́n ń bá yín sọ, ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀yin amúnisìn, àfẹ́mí àfẹ́mí, owó yìí ò tí ì tó yín náà. Ẹ ti jẹ, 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 ikùn yín ti fẹ́ bẹ́, ẹ sì wà ńbẹ̀ náà ni. Ẹ máa ní kò kàn mí, kò kàn mí. N tó máa kàn yín, ó ń bọ̀. Ṣèbí tí ikú bá kanlẹ̀kùn ilé yín, tó bá ṣílẹ̀kùn tó wọlé, ṣé ẹ máa ní kò kàn yín? Ikú ń bọ̀ á kàn yín níjọ́ kan. Gbogbo wa náà la máa fi, la máa ṣílẹ̀ bora bí aṣọ. Gbogbo wa náà ni. Kọ́lọ́run jẹ́ kí a gbé ohun rere ṣe nílé ayé wa. Òun ni tá à ń sọ. Àtúbọ̀tán kó sàn wá. Àtúbọ̀tán wa, legacy wa, n ta ti gbé ṣe nílé ayé, n ta kọ sílẹ̀, n ta kọ sílẹ̀ kò ní parẹ́. N tá ń ṣe, n ta ti ṣe sẹ́yìn, n ta ti ṣe, tá ń ṣe lọ́wọ́ yìí, n ta tún máa ṣe ní future wa, gbogbo ẹ̀ wà nínú àkọọ́lẹ̀. So ká jẹ́ ọmọ rere, ká jẹ́ oníwà pẹ̀lẹ́, kí nǹkan kó máa tó wa, kí nǹkan kó máa tó wa. Ká má ṣe wọ̀bìà wọ̀bìà. Gbogbo nǹkan kọ́ ni wọ̀bìà wọ̀bìà. N tọ́lọ́run bá ti pín sí ìpín ẹ, faramọ́, jẹ́ kó tó ẹ. Only God can choose for the human being. Ọlọ́run ló máa ń pín, kò ń ṣe ẹ̀dá. O ò lè sọ pé o délé ayé, o fẹ́ pín ẹ pín. Irọ́, n tó ti yàn àyànmọ́ ti ẹ ni, kò dẹ̀ máa bá yí. Má ṣe ọ̀kánjúwà. Má lọ sí ibi tí ò tọ́. Ẹ̀tọ́ ọmọ ènìyàn má gbà mọ́ tiẹ̀. Má gbà mọ́ tiẹ̀. Ìyà ló ń gbà. Àdánù ló ń gbà mọ́ tiẹ̀. Torí ìpọ́njú, ìpọ́njú ó máa bá ẹ. Ìpọ́njú onítọ̀hún òun ló ń gbà. Ẹ̀ṣẹ̀ onítọ̀hún ló ń gbà, ló ń gbà mọ́ titi ẹ. So bọ́lọ́run dẹ̀ ṣe máa pín fún ẹ náà nìyẹn. Nígbà tí ẹ bá ń pa ọmọ ènìyàn lẹ́kún, tí ẹ ń pa ọmọ ènìyàn ní ẹkún, tí ẹ ń pa, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ òun lẹ fi ń san fún wọn, lẹ fi ń san fún ìdílé wọn, tí ẹ ń pa wọ́n, ẹ ń pa wọ́n nípakúpa. Báwo ni ẹ̀ṣẹ̀ tí onítọ̀hún wà ní kò ní add mọ́ titi ẹ? Ọlọ́run á pa ẹ̀ṣẹ̀ onítọ̀hún rẹ́, á dẹ̀ fi, á fi kún tiẹ̀, titi ẹ á wá ṣe gọbíọ lọ́dọ̀ Ọlọ́run. So gbogbo àwọn òṣìkà nílùú Yorùbá yẹn, gbogbo àwọn ọ̀tá Yorùbá yẹn, ẹ lọ jáwọ́. Ikú ń bọ̀ á kàn yín lọ́jọ́ kan. Tẹ bá ní kò kàn mí, kò kàn mí, ikú òun ló pín. Tó bá ti kanlẹ̀kùn báyìí, ó ti dé náà ni, ọlọ́jọ́ ti dé nìyẹn o. Kò tún wẹ̀yìn wò mọ́. Tẹ bá lẹ̀ ń yẹ̀, irọ́ lẹ̀ ẹ̀ kan, ẹ̀ ń yẹ̀, yẹ̀yẹ́ lẹ̀ ń yẹ̀, yẹ̀yẹ́ ara yín lẹ̀ ń yẹ̀. Tẹ bá lẹ fẹ́ yẹ kú, Àrùn á dẹ̀ ṣe yín títí títí tó tún máa fi padà wá mú yín lọ. Tó ẹ máa jìyà. Ìyà yín lẹ̀ ń sùn yẹn. So ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ẹ jẹ́ kí dáadáa kó máa wọ́tọ̀ yín lọ. Gbogbo àwọn tó ń pani lẹ́kún, àwọn tó ń gba nǹkan ní nǹkan mọ́ tiwọn, àwọn tó ń gbégbá bárà, ẹ dáwó kìíní kan kan, gbogbo yẹn nonsense ni. Ẹ jẹ́ kí tiyín tó kó tó yín. Tí wọ́n bá ń jàjàgbara ní Nàìjíríà yẹn, kò ṣe pé wọ́n máa pààyàn lẹ́kún lórí pé ẹ máa fi gòkè. Ọlọ́run ti mọ ohun tó máa jẹ́. Ẹ má pààyàn lẹ́kún mọ́. Ohun tó bá dẹ̀ fún yín wípé kẹ́ fi ṣe, ẹ fi, ohun tó bá gbé fún yín, iṣẹ́ tó bá gbé fún yín ni kẹ́ jẹ́. Ẹ má jẹ iṣẹ́ ara yín. Ẹ má gba owó lọ́wọ́ èèyàn pé ẹ fẹ́ ra ẹdìyẹ, kẹ́ wá ra ẹdìyẹ tán, kẹ́ wá máa lọ pàjẹ́ nínú ilé yín. Àbí pé ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ wá mú owó yẹn sápò, ẹ fi ṣègbádùn tiyín. Òṣì lẹ ń ṣe, òṣì, ìyà, òun lẹ bá ń bẹ̀. Ìyà lẹ bá ń bẹ̀. So màá kàn rọ̀ wá ní pé ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká yí padà. Let's be born again. Torí ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. The world is enough for the wise. The world is enough for the wise. Ẹni tó bá gbọ́n, ẹni tó bá ní làákàyè tó ń ronú dáadáa. So a mọ ohun tí èmi ń sọ lórí platform yìí. So my viewers, thank you for watching. Wherever you may be having chance to watch this video, I will upload it to our YouTube channel, Timo Starboy Reality Talk Show. So please subscribe to my YouTube channel and give me the likeness and share, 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 share. This message must be reached every one of you because this is a great message. I think anytime I come out, it's God said that I should come out and say something. So it is not by my power, it is by only God, Almighty Father, who is sending us message. We are the one, He is the one that we are working for. We are not working for ourselves in this world. So each one teach one. That is the logo. So thank you, my viewers. Have a wonderful day. Love you guys. Bye.